Gbogbo àwọn olùdarí gbogbo àwọn ìjọ Mùsùlùmí ní lẹ́kalẹ́ka àti lágbàríjọ tẹ́ wà bí lénìí, ẹ ṣé gidi gan, ẹ kú àbẹ̀wò náà, ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ̀rẹ̀ o. Gbogbo àdúrà yín náà ẹ ti ṣe fún mi náà, Ọlọ́run bá mú wọlé àṣẹ. Àkùdé ò ní wọ̀rọ̀ yín o. Ẹ ṣeun gidi gan, ẹ kú ìfẹ́. Pẹ̀lú wáàsí àti ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ bí lénìí, ó fi dá mi lójú pé ọ̀mọ̀wé ni àwọn èèyàn wa, ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣi, pòfẹ́sọ̀, dọ́kítọ̀ ni. Ẹ ṣeun gan, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ẹ mọ̀ mọ̀ ṣe o. Ilé tẹ́ fi sílẹ̀ náà, ilé náà ò ní bàjẹ́ o. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́. Nǹkan kan tẹ́mi náà wá fẹ́ sọ náà ni pé mọ̀ pé ó wà lára àwọn nǹkan tí ẹ ti mẹ́nu bà. Nǹkan tí mo wá fẹ́ ta yín lárọ̀wà náà fún náà ni pé mo fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ gidi tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó bá wa ṣe. Àwọn olóyìnbó wọ́n ní "A tree does not make a forest." Kò sí àwádé kan. Àgbájọ ọwọ́ ni, àgbájọ ọwọ́ la fi sọ̀yà, bẹ́ẹ̀ ni pé ọwọ́ kan ò gbẹ́rù dórí. Máa ń sọ fún gbogbo àwọn èèyàn lóríṣiríṣi tó ti wá síbí náà, àwọn olórí ẹlẹ́sìn míì náà lóríṣiríṣi tó ti wá síbí. Mo dẹ̀ wá fi ń dá yín lójú náà wípé èmi náà ń bá yín fọwọ́sowọ́pọ̀. Tí mo dẹ̀ mọ̀ pé tí gbogbo wa tá bá jọ fọwọ́sowọ́pọ̀, ní ọlá Ọlọ́run, ìjọ Mùsùlùmí yóò mọ ní ìlọsíwájú, yóò mọ gbòòrò sí ni. Inú mi dùn gidi gan ni. Nípa ara àwọn nǹkan tẹ́ sì sọ náà, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ nípa títí Chief Imam títí ìlú Ọ̀yọ́. Àwọn iṣẹ́ kan ń lọ lọ́wọ́. Ṣé rí gbogbo nǹkan tí ó bá dáa, mo fẹ́ ká mọ̀ wípé kì í ṣe pé gbogbo nǹkan tí ó bá dáa, ó nídìí àdúrà, ó dẹ̀ nídìí ìgbìyànjú. Mo mọ bó ṣe pẹ́ tí òǹgbẹ Chief Imam yìí ti ń gbẹ wá. Ṣùgbọ́n náà wọ́n ní apẹ́ kó tó jẹ ni, kò ní jẹ bàjẹ́. Chief Imam tá a fẹ́ jẹ yìí kò í ṣe pé tí n bá ní mo kọ́ bàkú báyìí, mo kàn lè fa orúkọ ẹnìkan yọ kí n sọ pé ẹni báyìí ni. Ṣùgbọ́n èmi fi ń dá yín lójú gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé ẹni tí èmi fẹ́ kó jẹ́ pé yóò jẹ́ ìmáàmù tìlú Ọ̀yọ́ yìí ni pé ẹni tó jẹ́ pé yóò jẹ́ àtẹ́wọ́gbà fún gbogbo wa, yóò dẹ̀ jẹ́ pé kì í ṣe pé bóyá pé ẹni tí ó mọ sọ̀rọ̀ kò bá kùn dé, tí a mọ̀ di pé tí ó mọ dọmi àlàáfíà ìlú Ọ̀yọ́ rú. Ṣe rí àlàáfíà ìlú Ọ̀yọ́ gbogbo wa pátá ló ṣe pàtàkì sí mi. Tí gẹ́gẹ́ bí àwọn gómìnà ṣe wà, àwọn lọ́balọ́ba náà pẹ̀lú bó ṣe wà, tá a wà ní abẹ́ wọn. Ní ìlú Ọ̀yọ́ yìí, èmi ni state security chief ibí tí mo dẹ̀ gbọ́dọ̀ rí pé ààbò tó péye ó wà fún gbogbo àwa ọmọ ìlú Ọ̀yọ́. Mo fi ń Sọ fún yín, mo dẹ̀ fi ń dá yín lójú pé iṣẹ́ lọ lórí ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé kò ní pẹ́ mọ́ tí a fi dárúkọ ìmáàmù tó jẹ́ pé yóò wà fún wa ní ìlú Ọ̀yọ́. Mo mọ̀ pé àwọn èèyàn tí òǹgbẹ tí ń gbẹ wá, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá wa ṣe, àní ṣìyàn, Ọlọ́run dẹ̀ bá wa ṣe. Lára àwọn àdúrà tí èmi náà dẹ̀ tún wá fẹ́, àwọn àdúrà tí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. Akí Ọlọ́run ọba àfihàn fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba kó mọ́ṣá ìgbà ọpẹ́ wa, kọ́lọ́run kó mọ́ṣá ìgbà ìyìn wa, kọ́lọ́run mọ́ṣá pẹ̀lú wa nínú gbogbo àdáwọ́lé wa. Ọlá bí ṣe ń jẹ́ òun, ọlá ọ̀kan ṣoṣo rẹ̀, ọlá ìníkù rẹ̀. A kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà. Mo lérò wípé gbogbo wa la jẹ gbádùn fídíò tí ó kọjá yìí. Mo fẹ́ fi eléyìí fi tún ṣe ìrántí fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa wípé Ọlọ́run ní kí a ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú nígbà tí àwọn bàbá wa Kábíyèsí Aláàfin ìlú Ọ̀yọ́, Akeem Owóadé, nígbà wọ́n fi ṣẹ̀ṣẹ̀ dé, wípé à ń rí àwọn ìgbésẹ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé lórí lágbájá ní ìmáàmù kan, tàmọ̀dò kọ́ ní ìmáàmù kan. It's not our own right láti pé ká pé a fẹ́ bá wọn decide nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ìlú wọn. Ṣùgbọ́n nínú fọ́nrán tí a ṣe kọjá lórí bẹ́ẹ̀, a ṣe ìmọ̀ràn, torí tí èèyàn bá sọ pé èèyàn bá lo ahọ́n ìkìlọ̀, ìgbà tí èèyàn bá ń bá irọ́ rẹ̀ sọ̀rọ̀, tàbí kó jẹ́ pé ó ní nǹkan ṣe pẹ̀lú wípé mo fẹ́ kí nǹkan yìí ó rí báyìí, tí ó bá rí báyìí, nǹkan tí ó ṣẹlẹ̀ nìyí. Nǹkan ni ọ̀rọ̀ bí kò ṣe pé ìmọ̀ràn ni a mú wá nígbà náà. Nínú àwọn ìmọ̀ràn tí Ọlọ́run ní kí a mú wá ní àsìkò ìgbà náà, a wá dúpẹ́ fún Ọlọ́run ọba wípé àwọn bàbá wa Owóadé Abdulhakeem, kí Ọlọ́run ọba kí ó bá lọ́rọ̀ ẹ̀mí wọn lórí sí ti dáadáa, kí ó ṣe àpèrè ní ìrọ̀rùn fún wọn. Wọ́n a tọrọ lọ́wọ́ àwọn èèyàn pé kán dákun kán jẹ́ ká bá jẹ́ kí fídíò yìí kí ó dé ọ̀dọ̀ wọn. Tí a bá fẹ́ mọ jánu pé ah, ó ti dọ́dọ̀ wọn ni, ó ti ṣe kíní ni, nígbà wọn gbọ́ tán náà ló jẹ́ kán ṣe ní rárá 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 rárá. Nǹkan tí mo fẹ́ ká jẹ́ ká lọ rí mọ̀ ni pé ìmọ̀ràn làwa mú wá, a sì bẹ̀ Ọlọ́run ọba pé kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí ó lè kàn wọ́n lára. Bí Ọlọ́run bá ní kí fídíò yìí ó kàn wọ́n lára náà ní gẹ́gẹ́ bí a ti ṣe tọrọ, ọpẹ́ ní fọ́lọ́run. Tó bá jẹ́ pé nínú ìwòsí ẹ̀dá àti èròǹgbà ẹ̀dá síwájú Ọlọ́run lọ́lọ́run bá sọ wípé kí ìmọ̀ràn táwa mú wá yìí ó ṣe déédéé nǹkan tí à ń lérò wípé yóò dára, tó sì wá ṣe déédéé èròǹgbà bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́. A dúpẹ́ fọ́lọ́run ọba wípé a jẹ́ wípé níta ń pè ní òdodo ẹyọ kan ṣoṣo ní lópin ìgbà tí ẹ̀dá bá ti lè dìímú pẹ̀lú ògo Ọlọ́run, kò sí nǹkan rẹ̀ kankan tí yóò bàjẹ́. Oúnjẹ tó dùn jẹ jù, omi tó dùn mu jù, ibùsùn tó dáa jù àti aṣọ tí èèyàn lè gbẹ́wọ̀ jù láyé tó ti dáa jù, kò ju kéèyàn jẹ́ pé kó wà lórí òdodo lọ. A dúpẹ́ fọ́lọ́run wípé èròǹgbà tiwa àti àwọn ìmọ̀ràn táwa náà fún wọn ní àtàrí bẹ́ẹ̀, Ọlọ́run ní kó ṣe déédéé ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ. Mo fẹ́ rọ gbogbo àwọn à ń sáré kiri, a fẹ́ dà báyìí, a fẹ́ dà báyìí, a fẹ́ dà báyìí lójú ọ̀nà tí a jẹ ìmáàmù, a jẹ ìmáàmù tí a jọ nílùú. Àwa ń bẹ̀ wá pé kí Ọlọ́run bá kí ó tọ́ kó ti ọwọ́ ara rẹ̀ kókó sínú ẹnì kọ̀ọ̀kan wa, kó jẹ́ kí a lè tẹ̀lé bí ó ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Bàbá wa, wọ́n ti mú àwọn ìlànà, wọ́n yìí ti mú àwọn Èròǹgbà wọn báwọn ṣe fẹ́ kí ọ̀rọ̀ imamship kí wọ́n ṣe fẹ́ kí ó rí. Wọn ò sọ pé àwọn yẹ ẹsẹ̀ kúrò lórí bí a ti ṣe ń ṣe bọ̀, ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn fẹ́ kí a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi tò ó, torí pé ara wájú tó jìn sí kòtò ni ó fi kọ́ èrò ẹ̀yìn tí ń bọ̀ lẹ́yìn, ó fi kọ́ wọn ní ọgbọ́n ni pé àwọn náà fẹ́ fi àwọn tìbòmíì tó ń ṣẹlẹ̀, àwọn náà fẹ́ fi ṣe àríkọ́gbọ́n láti pé kí Ọlọ́run bá kó jẹ́ kí àlàáfíà kó tó àlàáfíà ní ìlú Ọ̀yọ́. Bí a ṣe ń tọrọ fún wọn nílùú Ọ̀yọ́ náà la ṣe ń bẹ Ọlọ́run bá pé kí Ọlọ́run bá kó bá wa fi àlàáfíà náà sí ìlú Ògbómọ̀ṣọ́. Yàrá kan ní gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run tó wá ní kí n tó délẹ̀ kó délẹ̀, tó fi wá di pé ó rí bó ṣe rí. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ rí kà kún pé prank ni ní ọ̀pọ̀lọpọ̀ táwọn wò lórí online, pé tí wọ́n bá ti ṣe tán, bá ti dààmú yẹn, tán bá ti ka láyà sókè, táyà bá ti ká sókè gègègègè lọ́kà, nígbà tó bá dé ẹ̀kọ́ Ọlọ́run mo dúpẹ́, àti prank ni. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wa kò ní fi dá wàhálà lẹ̀ láàrin wa. Yóò padà já sí nǹkan tá fi ṣe àwàdà láàrin ara wa, yóò máa já sí prank láàrin ara wa. À ń kàn rọ̀ wá ní pé láti pé kí a dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin sókèsódò lórí tí kábíyèsí wí àti tí kábíyèsí wí tí kábíyèsí ò wí, tẹ́ ẹ̀ bá ń gbé kálẹ̀ káàkiri. Ibi tí mo ń rí fàásì ní ìsìn, mo tún ti ń rí fàásì tọrọ tògbómọ̀ṣọ́ ni. Kábíyèsí sọ báyìí, kábíyèsí sọ báyìí, wọ́n ní ẹ má hùwà báyìí, kábíyèsí sọ báyìí. Kábíyèsí ò enact òfin kankan jáde fẹ́ni kankan nílùú Ògbómọ̀ṣọ́. Nǹkan tán bá wa tá à ń ṣe, iná náà bá wa ṣe. Wọ́n yìí tó ṣe tán fẹ́ pé ibi tí ó tó fẹ́ kù díẹ̀ káàtó sí, iná wọn ń gbìyànjú láti pé kí wọ́n bá wa tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ orú nǹkan tẹ́lẹ̀ tá à ní problem nílùú Ògbómọ̀ṣọ́ kò ju wípé àwọn gbọ́ yìí sọ̀hún lọ sọ̀yìn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ihun tí kábíyèsí ò wí láàmú wí kálẹ̀ káàkiri. Kábíyèsí ti sọ pé kódà ààfin láti kúrò, kódà láàfin wọn ní lágbájá kó mọ̀ ṣe kínní, ìtàwọn ọdún wọn ní kó mọ̀ ṣe kínní, ẹ gbé yẹn kúrò. Kò dìgbà téèyàn bá ṣèbàjẹ́ àbí téèyàn bá gbé nǹkan tí ò ṣẹlẹ̀ wípé ló ń fi fẹ́ káyé ọmọ òun pé òun exist, kò make sense, kò ṣe kò fọgbọ́n dání. Tí a bá ti rí i pé nǹkan tá a fẹ́ ṣe tó bá dá wa lójú, ẹ gbé fáyé wò, káyé ọba yín wò pé nǹkan tá a rí ni nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ọ̀pọ̀ à ń búra ẹni, à ń yẹ̀yẹ́ ẹni, à ń ṣe kíní fúnra ẹni, kò solve problem tó wà nílẹ̀ rather than kọ́mọ cause problem. Àwọn ẹlòmíràn pé kábíyèsí sọ pé tá a bá ṣe bá ṣe nǹkan báyìí, tá a bá ṣe bá ṣe nǹkan báyìí, kábíyèsí ọ̀run ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ o. Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba wa Ghandi Ọláoyè Afọlábí Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí kò wọ́n ọ̀rẹ́ nìkan kan ní wọn ò set up committee kankan lórí kankan, wọn ò ṣe kankan lórí anything. Láì ní fọ̀rọ̀gùn, mo fẹ́ rọ̀ wá láti pé fídíò tẹ mo fẹ́ mo gbé sí i, mo lè mọ dákọ̀ Aláàfin ní owó adé, owó adé, owó adé níbẹ̀. That was then, nígbà tí pronunciation yẹn tí kò tí clear sí mi nígbà náà pé ọ̀wọ́ adé ni wọ́n. So alhamdulillahi pé Ọlọ́run sì ní kó jẹ́ pé àwọn ìmọ̀ràn tí Ọlọ́run ní kí àwa náà lérò pé ó lè ṣeé ṣe tán lè lò fún ìlú Ọ̀yọ́ tí ó fi jẹ́ rọrùn. Tó tá a bá ní kó kàn wá, tó bá lọ rí ṣẹlẹ̀ tí ò bá ṣe ṣe mọ́, yóò explode náà, yóò kàn wá náà níbi tí àwa náà wà nílùú wa. Ọlọ́run bá kọ́ mọ̀jẹ̀ kárí láburú. So ìtumọ̀ nìyẹn tí mo fi wá ń fi léyìí fi sọ fún gbogbo wa pé ká dákun torí Ọlọ́run, ẹ bá wa tún fídíò yìí, kẹ́ bá wa tún wò dáadáa. Tó bá ṣe é ṣe báyà níjọ́ náà lọ́hùn, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bí àwọn rí wò, tí wọ́n bá rí wò nígbà náà, àwọn tọ́lọ́run bá nìkan lè gbé dọ́dọ̀ wọn, ní tí Ọlọ́run bá máa san fẹ́ẹ̀dá tó bá ṣe rú láti sọ sínú fídíò yẹn. Lẹ́yìn fídíò yìí náà, òun náà lẹ́rìí pẹ̀lú ògo Ọlọ́run ká pàdé láyọ̀.
Ẹ dákun, ẹni tó bá ṣe àbápàdé fídíò mi yìí, mo fẹ́ kí ẹ dákun torí Ọlọ́run, kí ẹ jẹ́ kí fídíò yìí kó bá mi kan bàbá wa ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Mo ṣe máa kí wọn, bẹ́ẹ̀ ṣe máa ṣe kí gbogbo àwọn lọ́balọ́ba nìyẹn, pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mi ò rọ́ba fín. Mo fẹ́ kí ẹ dákun, lẹ́yìn ìgbà tí fídíò yìí bá kàn wọ́n lára tán àti àwọn ẹmẹ̀wà wọn tí wọ́n jọ ṣe ìlú, tẹ́ bá lè já mi jẹ́ kí fídíò yìí ó kan gbogbo wọn lára, gbogbo ẹni tọ́lọ́run bá fún ní agbára kó rí bẹ́ẹ̀, oore ìdùnnú Ọlọ́run Ọba kò ní jẹ́ kó wọ́n nílé onítọ̀hún. Gbogbo ohun tí onítọ̀hún náà bá ti dáwọ́lé láti fẹ́ ṣe ní ti dáadáa, Ọlọ́run Ọba yóò máa bá mi fi ọwọ́ àlùbáríkà sí. Èyí tó kù díẹ̀ káàtó fún onítọ̀hún náà, Ọlọ́run Ọba yóò bá wa yanjú rẹ̀, yóò sì bá wa gbéṣẹ́ sọ fún un. Bákan náà, fídíò yìí tí Ọlọ́run bá ilé bá wa ṣe, tó bá ilé bá wa dé ọ̀dọ̀ bàbá wa Mudiru Markaz àti àwọn tí Ọlọ́run bá ní kí wọ́n jẹ́ bí olùjókòó pẹ̀lú wọn, olùṣèmọ̀ràn pẹ̀lú wọn, tó bá ilé kàn wọ́n lára, yóò dùn mọ́ mi púpọ̀ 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 gidi gan. Gbogbo ń tá a tọrọ fáwọn tí a ní kí wọ́n jẹ́ kí fídíò yìí ó dọ́dọ̀ kábíyèsí náà la tọrọ fún gbogbo àwọn tọ́lọ́run bá ní kó jọ́dọ̀ bàbá wa Mudiru Markaz. Bákan náà, yóò dùn mọ́ mi gidi gan tá a bá lè jẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá wa Mufti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti gbogbo àwọn òṣùwọ̀ngbé wọn tó jẹ́ àwọn mufti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti Edo àti ti Delta. Àwọn bàbá wa ìmáàmù Ìbàdàn tó ń ṣe alága gbogbo àwọn ìmáàmù Ọ̀yọ́ State pátápátá tó ń ṣaṣíwájú fún wọn, tí Ọlọ́run bá yẹ ní pé kí fídíò yìí kí ó kan àwọn náà lára àti àwọn òṣùwọ̀ngbé wọn, irú oore tá a tọrọ fáwọn tó wà níwájú náà la bẹ Ọlọ́run bá fún láti pé kí ó jẹ́ tiwọn náà. Ibi tí à ń lọ kò jìnnà, ibi tí à ń yà sí ló fẹ́ pọ̀. Kí ló fà á tí mo fi ní kí fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn tí mò ń dákọ̀ yìí? Torí pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, àwọn ni mo ní bá ní gbólóhùn ọ̀rọ̀. Mi ò tó bẹ́ẹ̀ láti pé bóyá mo fẹ́ sọ pé mo fẹ́ fún yín ní ìmọ̀ràn, ṣùgbọ́n nígbà míì a máa tara wa jí torí pé kí aburú kó má bàa jọ ṣera wa. Àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa náà nílẹ̀ Yorùbá náà lẹ mọ́ pa òwe kan wípé bí ará ilé ẹni tó bá ń jẹ kòkòrò móbì, tá a bá ní kó kàn wá, nígbà táìsàn yẹn bá dé tí ò bá jẹ́ kó rọrùn sùn, ariwo hùnhùn rẹ̀ náà lóru kò ní fà wá náà lẹ̀. Ọ̀rọ̀ wá di asákòkò pẹ̀lú kòkó. Gbogbo wọn náà ni wọ́n ṣe kíni, ni wọ́n jọ máa forí fá oòrùn, wọ́n jọ kó wọn sóòrùn. Àwọn Haúsá sì máa pa òwe kan, wọ́n ní idan ka ga gemun ɗan uwanka ya kama wuta, ka yi maza ka shafa naka ruwa kafin ka nema masa taimako, gudumawa na kashe gemunsa. Wọ́n ní tó bá rí irùngbọ̀n alábàágbé rẹ, alájọṣe rẹ, ẹbí rẹ, ará rẹ, ọ̀rẹ́ rẹ, kódà kó jẹ́ pé tọ̀tá ni tó súnmọ́, tó o bá rí pé irùngbọ̀n rẹ̀ bá gbaná tíná ń jó, ó wá ní agbára àti lè pọ̀ fẹ́ bá pa, wọ́n ní gbìyànjú kó o mú omi kó o fi gba ti agbọ̀n titi ẹ náà, torí pé nígbà tó ń bá ń fẹnu fẹ́, kó má bàa gba tiẹ̀ náà. Ọgbọ́n ọlọ́gbọ́n, gẹ́gẹ́ bẹ́ẹ̀ bàbá wa ti ṣe wí, ní ìjẹ́ ká pe àgbà ní wèrè.
Bàbá wa náà lẹ́sìn tún mọ́ sọ báyìí wípé ihun tí àgbà rí lórí ìjókòó, bí ọmọdé bá gun orí igi lọ, kígi ń kó gùn kó ju òpó lọ, kó tún wá nàgà nígbà tó dórí rẹ̀ tán, orí ìjókòó ibi tí àgbà wà hàn, ó ti rí nàrí tọmọdé ò rí. Ihun tí àgbà sì wò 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 náà fi sọ pé àìkí bú àgbà pé ojú àgbà jìn, níta ti fi ojú wọn rí láyé ó tó mú jìn, àìsí sọ pé àgbà pa lórí ní tí wọ́n ti rù ń kọ́ tó pààyàn lórí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ yé dáadáa. Ẹ ti wà lórí àpèrè báyìí, àìní jọba mọ́, Ọlọ́run ní ṣe tiyín bẹ́ẹ̀. Gbogbo ohun tó lè mú yín láti pé kí ẹ má jọba mọ́, Ọlọ́run Ọba kò ní mú bá yín. Ihun téèyàn sì máa fi ṣe tí fi máa ṣaṣíwájú fún àwọn ará ìlú ẹ̀, Ọlọ́run Ọba yóò bá mi ṣe fún yín. Bí mò ń ṣe ń tọrọ fún yín yìí, bẹ́ẹ̀ mo ṣe ń tọrọ fún gbogbo àwọn tí mo fẹ́ kí fídíò mi yìí kó lọ sọ́dọ̀ wọn, torí pé aṣíwájú ni gbogbo àwọn tí mo ní kán fún ní àwọn kìíní wò. Kọ́lọ́run Ọba kó má bá mi sọ gbogbo wọn, kó má ṣe kankan nínú wọn ní èrò ẹ̀yìn. Ọlá òjíṣẹ́ ńlá Muhammad ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá Muhammad tó tún wá ń jẹ́ Muhammad, mo fi bẹ̀ Ọlọ́run fún yín àti fún gbogbo àwọn tí mò ń tọrọ fún. Ipò ọba lẹ wà yìí, ààyè ibìkan sì sílẹ̀, ìyún ààyè imam ti ìlú Ọ̀yọ́. Ẹ dákun, gbogbo ọ̀nà tí Ọlọ́run bá fi fún yín ní agbára, tó fi fún yín lágbára tẹ́ ń lù lọ́wọ́ yìí, ni mo fẹ́ ẹ̀yin bàbá kábíyèsí kẹ́ ẹ forí korí bẹ̀rẹ̀ látara ìlú tó fi wá dáwọn ẹ̀tẹ́ tí mo pè fún yín yìí. Tó bá jẹ́ pé àwọn tí mo pè fún yín tó bá gbé ní tí ó bá mú ìtumọ̀ tájọṣepọ̀ ó fi wà láàrin gbogbo yín pẹ̀lú wọn, iná lélẹ́yìí. Ọlọ́run ní jẹ́ kó burú kó ṣòro ṣe fún yín nílùú Ọ̀yọ́. Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ òun àríkọ́ṣe gidi, Ọlọ́run fi ọ̀rọ̀ tiyín ṣe lórí ọ̀rọ̀ ìmáàmù Ọ̀yọ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ ọ́. Àwọn kan ti mọ lọ́bì, wọ́n mọ lọ́kòkó kálẹ̀ káàkiri, wọ́n mọ sáré káàkiri pé àwọn ló tọ́ sí, àwọn kọ̀ọ̀kan, àwọn kò ṣe kínní kínní kankan kan. Ìjọ tán fẹ́ gbé fẹ́nìkan, ìjọ náà lọ́kọ̀ọ̀sẹ̀ wọ́n fẹ́ jẹ ìmáàmù, ìgbà táwọn kan ò lè jẹ́ mọ́, tẹ́rù ń bà wọ́n la gbé fáwọn kan lọ́ṣe kínní. Gbogbo orú ìtàn oríṣiríṣi ìní wọn ò gbé wá bá yín bàbá. Ẹ ṣe ìwádìí yín fínífíní kan tó fi ìmáàmù jẹ o. Bàbá, gbogbo àwọn tẹ́lẹ̀ tí wọ́n ń sáré dé ọ̀dọ̀ yín, tán ń sáré lọ, tán ń sáré bọ̀ ní ìsìn, kọ́rọ̀ kọ́mọ̀lórí dàbí ọ̀rọ̀ ọ̀tá ẹni ní tó síwájú ẹni lọ́dọ̀ òbí ẹni. Wọ́n jẹyàn kódà pẹ̀lú ẹran ìgbẹ́, èèyàn gan lè mọ̀rọ̀ oúnjẹ pípé gàrí wọ́n padà fún un nílé gan fúnra rẹ̀, torí pé kí ni ọ̀tá èèyàn ti síwájú èèyàn lọ́dọ̀ òbí èèyàn. Ní ìlànà tẹ̀sìn Islam, Islam fi kọ́ wa wípé gbogbo ẹni tí bá ti ń sáré ipò, èmi ni ẹ gbé fún, èmi ni ẹ gbé fún. Islam ni ẹ má gbé fún, tẹ́ ẹ bá ilé gbé fún yóò jìpa. Ipò imam tó tẹ̀ tó wá jẹ́ tìlú, kìí ṣe ti ìfẹ́ nú. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé lónìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba Lé ìlú Ọ̀yọ́ lórí, tẹ́ ẹ̀ bá ní nǹkan kan ṣe pẹ̀lú ìdílé òun, kò sẹ́ni tí òrùkan rẹ̀ kàn yín o. Àwọn tí ó gbógun ó gbógun. Orí tí kọ́ láti kọ́kọ́ rí, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Táàrí táwọn ẹlòmíràn sọ pé ẹni tán fi fún kò tẹ́mi lọ́rùn mi, kì í ṣe pé nǹkan kan ẹ bàbá ọ̀dà mi ni nítòótọ́, ṣùgbọ́n ìyàn àbúrò mi ni nítòótọ́, ṣùgbọ́n ọmọ kẹ́yìn ni, ṣùgbọ́n àwọn ọmọ inú ilé ni, ẹ̀jẹ̀ ni, ẹni tó lẹ́tọ̀ọ́ ni. A lè tó ẹgbẹ̀rún tá a mọ̀ jẹ́ adéṣe kínní kan, adéṣe kínní kan, adéṣe kínní kan, adéṣe kínní kan. Asátìrí Adébáyọ̀ rí tó yẹ pé bọ́ọ̀lù ló ń fi tiẹ̀ gbá. A sì ti rí Adébáyọ̀ tó yẹ pé dìbà ṣe ń sọ̀rọ̀ yìí, tíátà ló wà ló ti fi ń ṣe fíìmù, kì í ṣe tìébú níbi tí orí yàn wọ́n sí nìyẹn. Ilé adé náà wọ́n sì ti jáde, torí Yorùbá ò kì í ṣàdédé sọ orúkọ. Ní mo fi máa ń sọ pé gbogbo ibi tẹ́ bá gbé ti gbọ́ tán bá yẹ pé wọ́n pè yàn bí irúgbà táwọn èèyàn sọ pé ah, MKO Abiola àtàpátá dìde ni, mo nírọ̀lẹ́ pa. Èmi ò ìlé ìgbàfẹ́ nìkan kan kọ́ sọ pé MKO Abiola àtàpátá dìde ni. Ìtàn tá a mọ̀ pa fúnra wa torí pé kí ọkàn kálíbà rọ ọkàn wa pé torí pé kò sí kálíbà nígbàgbọ́ pé ó ń bọ̀ wá ni. Àmọ́ tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ̀rọ ò gbọ́ àwọn orúkọ tí wọ́n sọ ni àbíkú ni nílẹ̀ nílànà ti Yorùbá. Nígbà tó dórí tiẹ̀ ni ká sì mọ wò ó. Nígbà tí wọ́n sì fi mọ wò ó yìí, ọlá ti dé, wọ́n pè ní ká sì mọ wò ó Abíọ́lá. It means ọmọ tá a bí sínú ọlá. So Yorùbá ò kí ń ṣàdédé sọ orúkọ. Tẹ́ ẹ bá gbọ́ tán bá sọ pé lájà, ìyá àti bàbá nínú ìjà ni wọ́n wà tán parí ìjà wọn láàrin ìgbà náà, tó yẹ pé ìparí ìjà ńlọlọ́run wá ní kó doyún. Òdodo rẹ̀ tó wà ń bẹnu any other thing tá a bá attach mọ́ ìgbàgbé ẹ̀, tàbí kó yẹ pé ẹbí kìíní ẹbí kejì wọn ò kí ń ṣe láàrin ara wọn. Ọwọ́ ajẹ́ pé torí pé àjọ fẹ́ ọmọ ara ẹni, mi ò ní gbà, máa gbà, ọmọ mi ò ní fẹ́ yín, ìwà yín ọ̀dánú lé kíní kò ṣe. Ọwọ́ á ṣe é ṣe kó yẹ pé bí irú táyé ìjọ́un oyún wa ti wá wọ̀ ọ́. Ìgbà tó wá bímọ, kálukú wa ti wá gbàgbé differences wọn, wá padà wá jọ jókòó láti jọ wá sọmọ lórúkọ. Lọ fi hàn pé ọmọ lájà. Ó wọ́pọ̀ jù láàrin ọkọ àti ìyàwó tọ́rọ̀ ara wọn bá yéra wọn, tí wọ́n wà lórí parí ìjà fún wọn, tọ́lọ́run wá ní kọ́rọ̀ wọn wá padà wá wọ̀. Tí wọ́n bá bímọ sí gbogbo irú àsìkò yìí, wọ́n pẹ́ ah, ọmọ lájà. Ara rẹ̀ náà láti rí tí Yorùbá ti máa ń sọ Ìyábọ̀, Babátúndé, àmọ́ nítumọ̀. So nídìí èyí, a lè tó ẹgbẹ̀rún tá a fẹ́ jẹ oyè ọba, but fìlà yìí, adé yìí, èèyàn kan oṣù náà ní ọ̀bọ̀lé lórí. Báwọn tòun bá ń kùn, wọ́n lè máa kùn, ayé láti bá àmọ́ ẹ ò ṣàdédé débẹ̀. Mo fẹ́ kẹ́ lórí mọ̀ wípé institution tó make yín láti sọ pé ìkíní náà ni pé ìjọmọ bíbí inú ilé ọba, ẹ sì tún fi lélẹ̀, ẹ sì fẹ́ bí ẹ sì farálẹ̀, ẹ rẹ́ni tọ́ka sí pé ẹ̀ẹ́dẹ̀ ìyá mi ní ibi tí bàbá mi ń gbé nì, báyìí ní báyìí ní ẹ rí sọ, tí kìí ṣe pé bá wọ́n kọ nítàn fún yín lọ́wọ́ pé kẹ́ ẹ mọ̀ wò, kẹ́ ẹ mọ̀ ká jáde, pé kẹ́ ẹ lọ rí kọ́ sórí, kẹ́ ẹ má bàa gbàgbé kọ́, wípé bó ṣe rí gangan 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 ni iná fi mú yín jáde tẹ́ fi di ọba. Ẹ gbèrú dáadáa, ẹ dákun. Tẹ́nìkan bá sọ fún yín pé Kristẹni ní ẹ má dá sọ́rọ̀ ẹ̀sìn, ẹ wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé ajá ló ń gbó, torí pé kí ni ẹ ti jọba lórí mùsùlùmí, ẹ ti jọba lórí Kristẹni, ẹ jọba lórí àwọn oníṣẹ̀ṣe, àtòṣó àtàjẹ́, àtolówó àti mẹ̀kúnnù, àtọlọ́lá, ọkùnrin, obìnrin, arúgbó, omidan, àti gbogbo èdè yòówù tọ́lọ́run bá ní kó wá jókòó pẹ̀lú yín lọ́yọ̀ọ́, tó sì jẹ́ pé wà lábẹ́ Ọ̀yọ́ báyìí, ti jọba lórí gbogbo wọn. Àṣẹ lórí gbogbo wọn báyìí ń bẹ lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run sọ́wọ́ yín ní bẹ lọ́wọ́ yín.
Láti máa fi ṣèlú. Nídìí èyí, láti pé kí ẹ lè bá rí ìjókòó ayọ̀, bàbá wa Orúmọgẹ̀gẹ̀, Ọba Ghandi Afọlábí Ọláoyè kẹkẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mo kí yín. Wọ́n dé bá nǹkan lẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wọ́n dé bọ́ọ̀rọ̀ ìmáàmù lẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ní tá a sì ń sọ tó fi dì sí tìlú gbóná hẹ́n. Kànáà tá a fi ráwọn èèyàn tó ń bá wa bomi tútù lù ú, wọ́n tún wá sílùú Ògbómọ̀ṣọ́ náà ní tán tó wá ń bèébú, tán tó wá ń yẹ̀yẹ́ kábíyèsí, tán tó wá ń tẹ àṣẹ kábíyèsí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù. A sì rí náà rí wípé díẹ̀ nínú àwọn tán ń kún ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ láti máa ṣe tí ń ṣe, àwọn náà wọ́n ti ń sáré wá káàkiri tán tí wọ́n ń bá yín láàfin, tán wọ́n fi wọn fara wọn hàn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere, tó yẹ pé àwọn ìmáàmù tó ní controversy nílùú pẹ̀lú ọba àlú, tọlọ́ba àlú bí tóun wà kò láṣẹ lóun lórí, iná wá ń gbé wá bá yín láàfin láti máa sọ fún yín pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kódà ní òjò lórí ẹni tó jẹ́ pé àwọn tó ń present wọn gan ní ìmọ̀ ìjọ ní tán mú wá fún yín lọ. Tán pé olókùn tí wọ́n máa ṣe wáàsí fún gbogbo àgbáyé, kò sí gbogbo àgbáyé tẹ̀ ní wọ́n tún wí, ó tún dùn lẹ́nu wọn gbogbo àgbáyé. So gbogbo àwọn Saudi Arabia nínú, kódà tí máa Morocco lẹ́ẹ̀lẹ́ ń bí náà àti gbogbo Senegal àti nǹkan kan. So ìmáàmù tó ju gbogbo wọn lọ nìyí, tó ní ìmọ̀ ju gbogbo wọn lọ. Nínú àsọdùn ọ̀rọ̀, kábíyèsí, ẹ jẹ́ ẹ ṣèwádìí fínífíní fínífíní fíní. Ilé wo ní ń jọba, báwo náà, ilé wo ní ń jẹ ìmáàmù, báwo náà ṣe ń jẹ́? Ẹ rí pé ẹ ṣèwádìí fínífíní tán, kẹ wá rí ẹ̀rí tó dájú lórí ẹni tó bá kàn. Kábíyèsí, ẹ̀sìn Islam, qualification òyìnbó kọ́ náà fi ń yan ìmáàmù. Ó ní degree, kò ní degree kọ́ ni, ọmọ òfin Islam ló jà jù. Lópin ìgbà tán bá ti ń jáde tán tó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ sí i, tí ìmáàmù ní ọ́fíìsì tiẹ̀ tó kọ́ àwọn tírà síbẹ̀, tánjọ́ ń fumi jomi tó ọ̀rọ̀ pẹ̀lú àwọn ìmáàmù àti àwọn ìmáàmù mọ́sálásí kéékèèké yòókù àtàwọn ilé mọ́sálásí jímọ̀ míì tó kù tán, nígbà tánjọ́ ń jókòó, tánjọ́ ń fi ọ̀rọ̀ wérọ̀ lórí àwọn tírà kan sí kan, ìmọ̀ jẹ́ kí ìmọ̀ ó tún máa lékún kún ìmọ̀ ni. Kò dàbí tọ̀dọ̀ títí wa wọ́n pé ọ̀dọ̀ tiwa a fi showcase ni àtúbà àrùn báyìí ni àwọn náà fẹ́ ṣe bí ọba là ń bá kiri lọ́lú Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ má jẹ́ kí irú nǹkan báyìí kó gbà yín láàyè nínú ibẹ̀ yẹn tó yẹ kó jẹ́ káwọn ọmọ pariwo. Wọ́n lè sọ pé kí ló kàn wá? Ah, ọkàn wá o, rí pé Yorùbá ni wá, Mùsùlùmí sì ni wá. Ihun tó bá yẹ lè ṣe, tó bá yẹ lè ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ó rọrùn láti wọ Ògbómọ̀ṣọ́, ó rọrùn. Tí a bá yẹ lè gbà yín láyè, bàbá, tẹ́ bá yẹ lè gbà wọ́n láyè, foríjì mi ọ̀rọ̀ tí mo sọ pé tí ẹ bá yẹ lè gbà wọ́n láyè tán, bá yẹ lè fi irọ́ fi ṣe ìmáàmù ní ọ̀dọ̀ yín, wọn ò ní fún yín nísinmi lórí àpèrè ni o. Wọ́n máa sáré bílù ọba túkótú ni o. Ìgbẹ̀yìngbẹ̀yìn rẹ̀ tí ó ṣẹlẹ̀ ni pé wọ́n wá ẹsẹ̀sẹ̀ wá lórí máa mú àwọn tó bá fẹ́ múra wọn ní àwọn ẹ̀ ò tí ì mọ́ta nífẹ̀ẹ́ jẹ́ bí ọ̀tá fún yín, kò lè ṣe kọ́ mọ́ wáyé. Àwọn ni wọ́n lọ máa padà lórí máa fọwọ́ ara wọn máa wá àwọn ọ̀tá jáde tí wọ́n jọ pé ẹ jẹ́ ká jọ ṣe àṣepọ̀, ẹ jẹ́ ká jọ lé ọba, torí wọ́n fẹ́ dógun lẹ̀ nílùú wa, wọ́n fẹ́ gbógun ẹ̀sìn, wọ́n fẹ́ gbé wọ̀lú. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri láti sọ fáyé pé ẹ ò bá wọn dá sọ́rọ̀ ẹ̀sìn o, wọ́n gbé wá bá yín ni o, ẹni tán sì pé báyìí. Nítorí náà ẹ ṣèwádìí fínífíní. Ẹ jẹ́ kí n sọ òyìnbó kan níwọ̀nba tí mo rò pé mo mọ̀ níwọ̀nba nínú tí mo kọ́ nínú òyìnbó. Mo mọ̀ pé mo bá ti sọ, Ẹ ó ti gbọ́ mi yé kọjá bí mo ṣe fẹ́ sọ. A victim of circumstance ìní kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́. Irun tó ṣe kábíyèsí Ògbómọ̀ṣọ́ as a victim of circumstance ìlà àfẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Àwa náà sì ṣe, kìí ṣe pé torí pé à ń wojú rere kan lọ́dọ̀ yín à ń sọ, nítorí pé à ń wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, torí pé àwọn nínú àwọn tí wọ́n ń kún tí ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí, nínú wọn náà wọ́n ń sáré káàkiri tán wá ààfin lọ́dọ̀ yín. Kódà wọ́n tún mú àwọn tí ó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ fún l'Ògbómọ̀ṣọ́, wọ́n tún mú wọn wá bá yín. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé wọ́n ń lé foundation ọ̀tẹ̀ àti wàhálà tí wọ́n dálẹ̀ nílùú ni. Àlàáfíà wà nílùú báyìí, ẹ jẹ́ kí wọ́n máa bá lọ báyìí. Dìgbà wo? Dìgbà tẹ́ ẹ bá fi ṣèwádìí fínífíní. Ẹ má jẹ́ kẹ́ni kankan nínú wọn kó kan yín lójú. Ẹ ṣèwádìí fínífíní, ẹ wá pàṣẹ látọ̀dọ̀ yín, ẹ gbéwèé àṣẹ òǹgìrì báyìí, ẹ pé àwọn tí mo ránṣẹ́ sí, mo dákọ̀ gbogbo wọn o. Ọlọ́run kò ní pé yín pa. Ìjókòó kan ṣoṣo ni pẹ̀lú gbogbo wọn, kẹ wá fún wọn ní community wọn pé tọ ìmáàmù ìlú wa a ti rí o, ìwé rẹ̀ ní, ìwé rẹ̀ ní, ìwé rẹ̀ ní, gbogbo yín náà la fẹ́ kẹ́ rí kárí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe èèyàn tán fi wá mú wa pé ta fẹ́ lò ní afẹ́kẹ́yìn náà kẹ́ rí ṣe lánàá ẹ̀sìn ni, ṣe lánàá tọ́tọ́ ni. Torí tó jẹ́ kí n máa fi ọ̀rọ̀ yìí kọ́ gbogbo àwọn tẹ́ tó fi kọ́ lọ́rùn yìí, ìmáàmù ìlú Ọ̀yọ́ ọ̀fẹ́ ó kọ̀, tí ìbá ṣe kọ́ bá ní nǹkan míì nínú tàbí bá ní ọ̀tẹ̀ nínú, abẹ́ rọ́bìtà ló wà, abẹ́ ìmáàmù Ìbàdàn náà ni ó wà, abẹ́ gbogbo àpapọ̀ tí ń jẹ́ àwọn rọ́bìtà, àwọn alájọṣe ni wọ́n pẹ̀lú gbogbo wọn. Ọ̀yọ́ ni, Ògùn ni, Ọ̀ṣun ni, gbogbo alájọṣe ni gbogbo wọn papọ̀. Ṣùgbọ́n tó bá yẹ jẹ́ pé wọ́n ti jẹ́ kí wọ́n mọ ìwọlé wọn, bí nǹkan míì bá tiẹ̀ fẹ́ gbẹ̀yìn rẹ̀, Ọlọ́run bò ní jẹ́ rí. Bàbá, Ọlọ́run ní gbérú tó ṣẹlẹ̀ sÓgbómọ̀ṣọ́, Ọlọ́run ní gbé kò yín. Bàbá, irú tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ tó sì tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run bá kò mọ̀ ní jẹ́ kẹ́ ẹ dán o, kò ní jẹ́ kẹ́ ẹ rí o. Ọlọ́run wọlá àwọn òbí tó bí yín, irú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lÓgbómọ̀ṣọ́, irú tán fi ọ̀rọ̀ ẹ̀sìn tán fi ṣe lọ́wọ́, Ọlọ́run gan ò ní jẹ́ kán fi dà yín láàmú. Kí kábíyèsí Orúmọgẹ̀gẹ̀, ọkùnrin ogun, wàláhì ọkùnrin ni, ọkùnrin ni kábíyèsí Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wàláhì ọkùnrin. Kò sí traces ọmọ àlè wá ọmọ àlè kankan lára wọn. Ògidì ọmọ ni, ògidì aládé ni. Tó bá jẹ́ pé ẹnì kankan lásán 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 ni, bàbá Aláàfin Ọ̀yọ́, wàláhì mo bá ti wo l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀sùn ayé yìí pátápátá wọn fi kan èèyàn, iná ti fi kan Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Gbogbo àbùkù ayé tẹ́ ẹ mọ̀ pé èèyàn lè fi ṣe fún èèyàn láti pé wàhálà ò lè bá bẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátápátá náà ti ṣe fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Gbogbo orúkọ burúkú tí èèyàn lè sọ yẹn láti fi dá wàhálà lẹ̀, ìní náà ti fi sọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Kéèyàn lé ọ̀tá kọ́tà wọn sì fojú hàn, kó sì máa sọ fún yẹn báyìí pé mi ò ṣe tiẹ̀, tó sì tún wà nínú ìlú, tó sì tún jẹ, tó sì tún mu, tó sì tún ṣe tó wù nílùú, tí sì tún dápá tẹ́lẹ̀ pé tó bá wù ú lòún ṣe, kò sẹ́ni tó mú un ṣe nǹkan kan. Kábíyèsí sì tún absolve ẹ̀ orúmọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ fi mí lẹ̀, yà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, jẹ́ ká tó ó lè ṣeé ṣe kí wọ́n ronú pìwàdà, torí pé mi ò lérò wípé ọmọ ọkọ kan lè gbógun ti bàbá àdúgbò wọn dípòdípò pé yóò pòun fẹ́ gbógun ti ọba ìlú wọn. Ẹ jẹ́ ká wò wọ́n wò bá wọn yí padà. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, Bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Aláàfin Ọ̀yọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Ẹ tó dáadáa. Àwọn tán bá jẹ ni kí wọ́n jẹ. Tí àwọn tó bá ń jẹ bá jẹ, ìlú ó tòrò, ìlú ó tùbà, yóò tùṣẹ fún yín. Ṣùgbọ́n tí ẹ ò bá ẹ lè jẹ́ wọ́n jẹ, tẹ́ bá lè jẹ́ kí ó jẹ́ pé ọmọ àlè àbẹ́ni tí ò bá ní ẹ̀tọ́, owó kan fi ń jẹ́ pé mo lówó lọ́wọ́ ni, àbí mo láṣọ gidi tí mo ń wọ̀ ẹ, mo ní mọ́tò, mo ní kíní kan, wọ́n fi ń jẹ́. Ẹ̀tọ́ ìní wọ́n fi ń jẹ́. Nílùú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ mú example ọ̀kan wá fún yín. A ní bàbá wa Aláwìyé tí wọ́n fi kúrò láyé. Wọ́n ní àwọn ọlọ́lá, wọ́n ní àwọn olówó lára. Mọ́tò mélòó náà ń gbé kiri? Irú ilé ìwòna kó náà wà lábẹ́ rẹ̀? Bí wọ́n bá lọ sóde pẹ̀lú gbogbo àwọn tó bá lọ sóde, orí ibi tán lọ, gbogbo tán lọ ní òsì wọn fún àwọn èèyàn wọn pé kán máa pín, ṣé wò tí rí, ṣé wò tí rí? Ìmáàmù àná l'Ógbómọ̀ṣọ́, bó ṣe láwọn ọlọ́lá lára, bó ṣe ní àwọn olówó lára tó, wọn fi fẹ́lẹ́, wọn fi yún fi ṣe. Wàláhì, wọn fi ṣe. Láàrin ìgbà náà, gbogbo tó lè mú kí ìlú gbóná ṣẹlẹ̀, àmọ́ láà wípé olódodo lẹni tó wà lórí ìjókòó. Ẹ jẹ́ ká sọ báyìí fọ́lọ́run, ẹ jẹ́ ká sọ báyìí fọ́lọ́run. Wọn ò ní ti sọ tán tí Ọlọ́run tí mo sọ pé dáná, mo ti gbọ́, ẹrú mi ti bí mi léèrè. Ẹ jẹ́ ká ṣe bó ṣe ń fẹ́ fún un. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, àga ò ní gbóná mọ́ yín o. Àwọn aráàlú ò ní sájáde fún yín o. Ìgbóná burúkú ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, kò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni kò sì ní wọ̀lú Ọ̀yọ́ náà. Ẹ dákun, ẹ fimú fínlẹ̀ dáadáa, kẹ́ ẹ wádìí, kí wádìí kó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa pẹ̀lẹ́rìí nínú, pẹ̀lú àwọn gbogbo àwọn tí mo sọ fún yín. Ẹni tá a wádìí yìí ni o, mo sọ pé arákùnrin yìí ni o, ńlọ́tọ́ sí o. Ẹ dákun, ẹ bá wa yẹ̀ wò, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n tó rí? Ṣé wọ́n ò tó rí? Gbé fún wọn. Ẹ ní àwọn scholars ní ìlú Ọ̀yọ́ náà tí wọ́n sọ fún yín pé tí wọ́n sọ yìí, wọ́n tó rí, wọ́n sì máa gbé fún yín pé n tó stipulate ẹni tí wọ́n yàn nìyí. Tí wọ́n bá gbé fún yín ní Arabic, kan gbé fún yín ní transliteration, kan sì gbé fún yín ní translation ní lóyìnbó, pé kí wọ́n tó bẹ́ẹ̀ láti pé kán lè bá a fi ẹni tó bá tọ́ sórí ipò, torí pé kí ìlú Ọ̀yọ́ kó lè bá a tùbà, kó lè bá a túṣẹ. Ẹ má sọ pé òun bọ́ bá ṣe wù wọ́n ká ṣiṣẹ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá. Èyí tó bá délẹ̀ tán, ẹni tí ì ṣe mùsùlùmí yóò kún wọn lọ́wọ́ o, yóò padà díṣẹ́ owó, yóò padà díṣẹ́ owó o, yóò padà di kíni, yóò padà díṣẹ́ owó. Tọrọ kọ́bọ̀ àwọn náà máa ń gbóǹ ti ṣe rìn, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wọ́pọ̀ nínú wọn tó yẹ pé owó epo ni wọ́n ń ná láti Saudi tí wọ́n ṣe wàhálà lé lórí. Kápárọ́gbà ni ńláńlá ní ṣe wá lódìdí lódìdí ní wá fún wọn. Wọn ò kọ̀ kọ́sàn kó di kíni, kó dòru. Ìlú Ọ̀yọ́ ò ní tú o. Èyí tí sì ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá gbéṣẹ́ sọ. Mo bẹ̀ yín lórúkọ àpèrè yín àtàwọn baba ńlá yín ni mo fi bẹ̀ yín. Ẹ dákun, ìmọ̀ràn ni mo fún yín o, mi ò pa láṣẹ fún yín. Tí mo bá kọjá àyè mi lórí pé mo ní mò ń fún yín nímọ̀ràn, ṣàforíjì fún mi pé ọmọdé ni, kì í mẹ́kọ̀ọ́ jẹ kó mọ́ ra lọ́wọ́. Ṣùgbọ́n tí ojú wa ń rí ní ìlú Ògbómọ̀ṣọ́ làwọn ń ronú wípé lèmi rí, ẹnìkan rán mi, lèmi rí lápẹẹrẹ wípé tí a bá dákẹ́, tí a ò bá sọ̀rọ̀, tí irú tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ bá lọ rí ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, nílẹ̀ Yorùbá, k'Ógbómọ̀ṣọ́ máa gbóná lọ́wọ́, kí Ọ̀yọ́ máa gbóná lọ́wọ́, a fi àyè lẹ̀ fáwọn tán fẹ́ wá kó ilẹ̀ Yorùbá lẹ́rú ni. Ìfẹ́ lọ tún di pẹ̀lú rẹ̀, ìfẹ́ lójú mo ṣe wá sọ fún yín ló ti yé yín bàbá. Ìdí mo sọ pé kẹ́ ẹ wó lẹ́nu, Torí pé gbogbo àwọn tó fẹ́ wá da ilẹ̀ Yorùbá rú, tó ń lu àwọn èèyàn káàkiri, táwọn náà fẹ́ mọ plant àwọn èèyàn ká, wọ́n ní, wọ́n jẹ, wọ́n yó, wọ́n ṣẹ́kù. Àti Nàìjíríà àti lẹ́yìn odi ni wọ́n ti ń rówó tí wọ́n ń ná. Ṣebí tágbẹ̀ ti ń sáré bí ìlú bí ó ṣe ga lẹ́ẹ̀fì wá sọ pé owó kan náà fẹ́ máa fi ja ìjà kan kálẹ̀ káàkiri. Ẹ pé wọ́n lọ kóòtù kan sí kẹ̀ǹtì, wọ́n tún sọ àwọn ọlọ́pàá náà jọ mọṣẹ́ wọn pé ẹ lọ bá ń gbé lágbájá, ẹ mọ́ jẹ́ kọ́sẹ̀ rẹ̀ kanlẹ̀ ní kankankan tí gbogbo rẹ̀ ń ṣẹlẹ̀. Ọlọ́run Ọba kò ní ṣì yín darí. Ìmọ̀ràn ni mo fún yín. Gbogbo ẹni tọ́lọ́run bá ní kó lè jẹ́ kí àwọn fídíò yìí kó dé àwọn àyè ibi tí mo ní kán dé yìí, wọ́n bẹ Ọlọ́run bá fún wọn pé gbogbo oore tán bá ń wá nígbèésí ayé wọn, Ọlọ́run Ọba yóò bá mi ṣe ní ìrọ̀rùn fún wọn. Ọlọ́run Ọba kò ní fi dà wọ́n láàmú. Tó nídìí èyí, kí wọ́n á fi tòyìnbó parí rẹ̀, wọ́n ní "Stitch in time saves nine." Àwọn Yorùbá sì mọ̀ wípé awífúnni kó tó dání ni àgbà ìjàkadì ni. Káwífúnni ká gbọ́, ó ṣẹ́gun ogun ẹgbẹ̀rún ọdún tí ò tí ì ṣẹlẹ̀ lọ. Gbogbo àwọn tó bá dé ọmọ pa ìtàn rẹ̀ kalẹ̀ ní pé tó bá dìgbà báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe rìn ní àti gbọ́. Tó bá dìgbà báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀ àti gbọ́. Ilé tí àwọn àgbàlagbà fi máa ń sọ pé awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Ẹ ní fọ̀tá fi ṣọ̀rẹ́ o, ẹ ní fọ̀rẹ́ fi ṣọ̀tá. Ẹni bí ọkàn yín tó nífẹ̀ẹ́ ìlú dénúdénú ju tẹ̀yin gan lọ, tí wọ́n lè jọ ṣe pẹ̀lú yín láti pé kí ìlú Ọ̀yọ́ kó lè bá gbòòrò sí i, lọ́lọ́run yóò gbé kò yín. Tá a bá ní àwọn tó bá ní àníyàn aburú lé yín lórí, Ọlọ́run bá yí wọn lọ́kàn padà. Ẹ̀yin bàbá wa tọ́lọ́run ní kí fídíò yìí ó kàn yín lára tàbí tí wọ́n ròyìn rẹ̀ fún, àbọ̀ mi rèé o lórí ètò wà nílẹ̀. Kọ́lọ́run bá kọ́ wọlá bí ṣe ń jẹ́ òun, kó bá wa gba ọwọ́ yín, kó bá wa gba ohùn yín láti fi tún Ìsìlámù ṣe nílẹ̀ Yorùbá. Rí pé Ìsìlámù ti mẹ́hẹ, àwọn tán sì fẹ́ wọlé sí Ìsìlámù lára tí wọ́n sì ṣe mùsùlùmí. Torí gbogbo ẹni tí máa ti ń wọ́nà bí ogun bí ogun, bí ìjà bí ìjà bí ìjà, ẹ má fi sípò mùsùlùmí, kì í sì tún ṣe Kìrìsìtẹ́nì. Torí mi ò rò pé àyè ń bẹ níbi kankan nínú Bíbélì tàbí sọ pé kéèyàn lọ rí máa dá wàhálà lẹ̀. Bákan náà, ìrìbí tó níṣẹ̀ṣe tó gbèdé sọ pé bó bá ọpá bò bọ̀ bù lẹ́sẹ̀, yóò tún dín náà ní nínú ẹ̀sìn rẹ̀. Ká tó pa àwọn philosophers, àwọn free thinkers, àwọn èèyàn ò tiẹ̀ rí nǹkan kan ní láti pé wọ́n ń wá against ẹnìkan kan kan. Àwọn gan ti sọ pé ń bẹ nínú nǹkan tí ò lè jẹ́ kéèyàn rí ìná rí ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Wọ́n á bẹ gbogbo wa, ẹ jẹ́ ká jọ ní àníyàn tó dá síra wa, torí pé kí ni, a ò mọ bí tá a lè parí rẹ̀ sí. Nítorí wá sì wà nínú ọkàn àyà wa, ibẹ̀ la parí sí. Tá a bá sùn bí ìgbà tá a sùn ní sórí bẹ́ẹ̀dì wa ni, nígbà tá a bá jí lábàrá níbi tá a gbé ti bára wa, bí ìgbà tá a lójú oorun náà ni. Àwọn tó wà níta ni wọ́n máa ń pè ní accident, ni wọ́n máa ń pè ní kí ni wọ́n máa ń pè ní yóò yọ ni. Lọ́kàn dàbí pé òun tó gbé lásán ni kò kàn sùn, yóò dẹ̀ bára ẹni bí tó ti gbàgbé yín nù, ti bẹ̀rẹ̀ life mi níbòmí. Ọlọ́run Ọba kò ní jẹ́ ká ba bí jẹ́ ká tó lọ. Ọlọ́run, àwọn tó sì wà níwájú, gbogbo àtọ́lọ́run bá ní káwọn náà lórí bá wọn, Ọlọ́run Ọba yóò ṣe wá lérí tí wọ́n máa tẹ́wọ́ gbà. Torí tí wọ́n bá ti ṣe dáadáa fáwọn tó síwájú, nígbà tó lùwà náà bá ń lọ, yóò ra àwọn èèyàn pàdé rẹ̀ pé lágbájá káàbọ̀, bí yẹn ṣe ń rìn, bí yẹn ṣe ń rìn ni. Àwọn tó sì fílẹ̀ sáyé, àwọn náà sì tún máa ṣàdúrà fún pé kọ́lọ́run bá kọjú kó rù ú, kọ́lọ́run bá kọjú kó sọ̀ láyọ̀, kó bọ́ sọ́wọ́ ọ̀kẹ́. Níta mí ní pẹ̀lú rẹ̀ nìyẹn. O ò dá nílé, o ò tún dá lóko. Àwọn tó tó fẹ́ lọ bá ẹni tó sọ pé ó kú, ó kú náà nù, tó ò láníyàn tó dáa fún un, bó ló ṣe fẹ́ ṣẹlẹ̀ sí ẹ? Bó ń ṣe ń wí lòun náà rí, bó ń ṣe ń sọ lẹ́yìn rẹ̀ ń rí ọ, ọgbọ́n ọmọ pé ń rí ẹni. Ìgbà tí wọn náà bá lọ rí bá àyè ẹni ibi náà ló fi wọn náà sí. Àwọn tó sì fi sáyé gan náà, tó bá ṣe dáadáa fún wọn, mọ̀ ṣàdúrà kó dáa fún ẹni tó sì lè sọ̀kalẹ̀. Tó o bá ṣe dáadáa, tó bá yẹ kán fi ránṣẹ́ sí ẹ, wọ́n máa fi ránṣẹ́ sí ẹ. Wọ́n á fi àsìkò yìí mo fi ń bẹ gbogbo wa, jẹ́ ká tún ọkàn wa ṣe.
Kátó ní mo lérò wípé ẹ wọ́n ti kọ́ mọ wà ní ọ̀rọ̀ wa. Mo lérò pé máa ba nǹkan jẹ́ ni. Torí pé tẹ́ ẹ bá lérò wípé mo fẹ́ ṣe é tí èyí sì ṣe pé mo ṣe ń kọ́, àbí tẹ́ ẹ bá lérò pé èèyàn bí ni mí, tèmi tí mo sì mọ̀ pé mi ò ṣe nǹkan tó já síbi ńkọ́, bó lẹ ṣe fẹ́ rò, bó lẹ ṣe fẹ́ gbèrò, bó lẹ fẹ́ sọ síwájú yín wájú Ọlọ́run. Bàbá burúkú ni, olórí burúkú ni, olórí burúkú ni, ọmọ mi, èmi lọ́jọ́ dá nǹkan pọ̀ rí, àjọ gbé láàárọ̀ látàárọ̀ dilẹ̀ sórí, àjọ ra pure water níbì kan náà, àjọ jókòó ní oúnjẹ kan náà, àjọ ló ń bí onínáwó kan rí. Ó wá jẹ́ pé bó ṣe jíjẹ ayé rẹ, bó ṣe jí láàárọ̀, kò rẹ́ nìkan kan tó bù, èmi ló bù kó lórí burúkú. Èmi ò filẹ̀ fún ọ o. Tó bá yẹ pé Ọlọ́run náà lọ bá rán pé kó a mọ bóyá òun náà lọ mọ bí ó ṣe fún ẹ lé sí iṣẹ́ tó jẹ́. Tó bá ṣe tán, àwọn chíńjì iṣẹ́ tó jẹ́, àbówó iṣẹ́ tó ṣe, ọlọ́rin mọ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo wa pé a kò ń bẹ̀ wò, àwọn wa yóò jẹ́ ká yọrí rẹ̀ láyọ̀. Bàbá wa kábíyèsí nígun kínní àti kejì, Ọlọ́run ọba kò ní ba ìpè mọ́ ẹnìkọ̀ọ̀kan yín lọ́wọ́. Mo pa gbogbo rẹ̀ pọ̀ láti sọ pé kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run ọba yóò bá yín gbé, kò ní jẹ́ kó ju yín ṣe. La ilaha illallah wala la hawla wala quwwata illa billah. Èyí tí mo mọ̀ nínú àdúrà mi, ẹ̀yin bàbá wa, kẹ́ foríjì mi. Ẹ̀yin jàmáà wa, wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.